Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ẹ rọra, ẹ rọra, ẹ má ṣubú o. Àǹtí Rámọ́, Àǹtí Rámọ́, Àǹtí Rámọ́ ti jú. Ọ̀gá. Àǹtí Rámọ́.
Ẹ ra ma. God bless you, ma. God bless you, ma. Ẹ kú ìdìde wa.
Àǹtí Rámọ́.
Nice to meet you. Ṣé a ti meet rí? Oh, it's good to meet you. Oh, Àǹtí Rámọ́tà ń tijú. Ẹ bá kó dọ́là kí n náwó fún Àǹtí Rámọ́tà. Ẹ bá kó dọ́là mi kí n náwó fún Àǹtí Rámọ́tà. Àǹtí Rámọ́tà, ẹ fine o.
Bọ̀dà Rámọ́tà ló wà níbí o.
Bọ̀dà Rámọ́tà.
Èmi lélẹ́yìí o.
Oh, dọ́là, dọ́là la fẹ́ ná fún Àǹtí Rámọ́tà. Dọ́là la fẹ́ ná fún Àǹtí Rámọ́tà. Ah, give me the dollars now. Àǹtí Rámọ́tà. Ah, ẹ ní bá lùlù fún Àǹtí Rámọ́tà now.
Ó yá, fún Àǹtí Rámọ́tà.
My name is Oyin Konsola. I am here for Auntie Olaide Bakare's birthday. And I am happy to be here. She's a wonderful person. She's amazing. She's nice and her. I wish her life and prosperity.
I acknowledge everybody in the house. My name is African Prince G, Nigerian Most Wanted Country, the official MC Alhaji Pasuma Wonder. Real quick, I just want to call one of the most talented, the most versatile dancer in the whole wide world, the most tallest. Ladies and gentlemen, she has been to America, London, anywhere in Europe, you know what I mean? Distinguished guests, ladies and gentlemen, if you two is not too busy, can we all please a round of applause as I call international finest, the tallest Nigerian dancer, go by the name Auntie Ramota. Hey! Come on, come on, come on. Yeah, yeah, yeah. Hey! Oshe! Where say, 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 say. Everybody say. Auntie Ramota! Auntie Ramota! Where say, say. Oshe! Ẹ̀sọ̀ jẹ́ mọ́tò. Ẹ̀kọ́ káàdì fún wọn. Èpò. Hey, come on, come on, come on, say. Ẹ tó dáadáa, ẹ ṣe báyìí. Best dancer nìyí. Ẹ má ṣe báyìí. Come on, come on, say, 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 say. Àǹtí Ramota, ó yẹ jó. Ẹ ṣe máa fi, ẹ máa fi. Hey, SOJ, God bless you. Ẹ jó, Àǹtí Ramota, ẹ jó, ẹ gé jíjà, owó tí wọlé, ẹ gé jíjà. DJ máa ń pèpè o. Come on, come on, say. SOJ mọ́tò take this one. Ladies and gentlemen, ladies, ladies. Hey. Hey! DJ, DJ is okay. Can we all please a round of applause for Auntie Ramoto? Monkey, you now. Ọṣẹ Deni. She just came back from.
Ìmọ̀ràn ni ó jẹ́ fẹ́ni tọ́lọ́run bá fún ní ìlara, torí wípé gbogbo ẹni tí ó bá ti ṣoríire láyé àti kékeré lòun gẹ́gẹ́ ó ti mọ̀ pé olóríire lò ní Yorùbá fi sọ pé ọmọ tí ó bá jẹ́ sàmú kékeré ní ó ti sí ẹnu sámúsámú. Ìwọ náà fẹ́ ṣoríire, ológo ní ọ̀ ọ̀ lè bínú ológo torí pé olófo ní bínú ológo. So tó bá wá rí bẹ́ẹ̀, tí wọ́n náà bá wá rí ẹni tọ́lọ́run bá ní pé kádùá rẹ̀ ó gbà, àfi kọ́ ọ̀yọ́ mọ́ o, òun kọ́ ló gbàdúrà ara rẹ̀. Kò sí láyé, kò sí láyé kọ́ pé mo lo oògùn, mo wọ ẹsẹ̀, mo fẹ́ lókìkí, Ọlọ́run fàṣẹ sí ni. Wọ́n lò bá fàṣẹ sí wàhálà ẹ̀ ò lè débẹ̀. So ẹni tọ́lọ́run wá fàṣẹ sí lára tó wá fẹ́ máa bàjà, tó fẹ́ máa lára rẹ̀, èèyàn fẹ́ ṣubú nù. Tó bá wá rí bẹ́ẹ̀, dákun torí Ọlọ́run fi lára pamọ́. Ẹni Ọlọ́run bá ti gbógo fún, já gbà. Kó ló bó bá ṣe àṣìṣe, já pèsè kọ̀rọ̀ gbé wá, ọba ṣe báyìí, ọba ṣe báyìí. Ẹni tọ́lọ́run wá gbógo fún náà, kó náà máa wẹ̀yìn wò, kó máa fà wọ́n tẹ̀yìn, kó máa fà gòkè, kó sì máa gbọ́ gbogbo tí wọ́n máa sọ láì dáa, torí pé bó bá hùwà dáadáa, wọn ó sọ̀rọ̀ rẹ̀, bí ó hùwà dáadáa, wọn ó rojọ́ rẹ̀. Kúkú hùwà dáadáa wò ó, bọ́ọ̀ lógo wọn ó wì, bọ́ọ̀ lógo wọn ó wì.
Kúkú lógo sọ Ọlọ́run gbàdúrà wa, àdúrà gbogbo wa nígbà yóò wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ máa ń parọ́, ẹ̀ máa ń gbé máa ń sọ lórí skit mi, ẹ̀yin tẹ̀ máa ń parọ́ fún mi kò dáa. Ọ̀rọ̀ bí ọ̀ ń sunkún torí pé kọ́ọ̀lì bá gbé trabayé, ọ̀ ń lọ sunkún sí lọ́rùn náà fọ́ fún ọ. Ẹlòmíì àti ẹ̀gbálẹ̀ dìbàntì lọ́mọ gbọ́, "I never thought that can someone like you." Irọ́ náà sì ní ń pa. Tó bá gbóbìn délẹ̀ tó ọmọ gbọ́, ọmọ, you don make me fọ́, tó ọba ifọ́ ọ̀fọ̀ dání o. Àbájẹjẹ àgbà ló kọ́ mi. Sàlámù alaykum. Ọmọ ajá lè má gbowó òwò ọ̀rùn mi ní òrí pàǹpà. Bí mo ṣe wà lọ́dọ̀ Láìdé Bákàrè lónìí, mi ìsáfà mọ́ lójú rẹ̀, alákatakítí ni ọ́. Bí ṣe bẹ̀rẹ̀ rèé o, tẹ́ ẹ fi lù yẹn pàṣẹ tó fi dáná sun. Ẹ dẹ̀ wá sọ náà di give away, ẹ wà á fún wa. Tó bá fi lè mú mi wọná lórí ètí ìṣe, wọn bá wọn náà nù náà ni. Ah, everybody wọná nù ọ. Ìyá wa Ọláìdé Bákàrè, Ọlọ́run ní fi ilé lẹ̀. Eléyìí tẹ̀ ń ṣe lénìí, ẹ̀ fi ń dúpẹ́ ni. Èèyàn méjì ló wáyé, ẹni tí wọ́n pàtẹ́wọ́ fún àtẹni tí ó pàtẹ́wọ́ fún yàn. Ìyẹn olóríire àtẹlérí ibú, olófo àtológo, ọwọ́ ọ̀tún àtọwọ́ òsì, ẹni tó ga, ẹni tó kúrú, ẹni dúdú, ẹni pupa. Ìwọ lọ́wọ́ wo bí ọba belong sí, gbèsè olóríire ní àbò lórí ibú. Ẹni tó lọ́mọ wá sí lóríire báyìí, ìyàwó Aláìdé, ọ̀sẹ̀ kọ́, bisabisa kọ́, kódà kó jẹ́ pé agbára àkànlẹ̀ bá lò ó wú Ọlọ́run ọba ló fàánú síbẹ̀. Abẹ́lẹ̀ tẹ́ wípé kò sí nínú agbára, torí pé Ọlọ́run ọba ló máa fi àánú rẹ̀ sí i lára. Ẹ wò àti Láìdé Bákàrè ti bẹ̀rẹ̀, kò dẹ̀ wálẹ̀ láti gbà yẹn. Ẹ̀ ní wálẹ̀, ẹ̀ ní sórí ibú, ẹ̀ máa ga lọ sókè ní agbára Ọlọ́run ọba. Wọ́n a fool at 40 is a fool forever. Àwọn kan ní àbájẹjẹ kí lọ́dún tó ọmọ àsìkò múlẹ̀ láyé dídé wáyé mọ́lẹ̀ àwọn agé ibi ìdíje ìbò olúwa rẹ̀. Kéèyàn wà ní 40 plus, kọ́lọ́hún dẹ̀ ti jogún nǹkan báyìí fún adé pé olóríire ẹ̀dá ni. Inú mi dùn pẹ̀lú alhamdulilayi tẹ́wí oríire náà kò wá ní dẹkùn fún ọlọ́pàá dúró tì. Ẹ̀dá kan ìkìlọ̀ tẹ́mi wá fẹ́ kí ni lọ ni pé ẹ ti di ògùn àgbáyé, kò síbi tí wọ́n ti sọ̀rọ̀ yín. Mo ń ṣe lecture ní wọ́n pe program October 1st ní Kódòfà, so ìmọ̀ wá pè wọ́n àṣẹ ń bẹ̀. Wọ́n ní kí n dúró di Sunday. Mo ní à wọ́n ti pè mí fún ti Láìdé Bákàrè. Ah, àwọn kan ó lọ, which means ó kọ yín halẹ̀ lọ́nà tí èso orílẹ̀-èdè Nàìjíríà. Ara ẹ̀ka tí ó sọ pé mo fẹ́ jọ yín. Ẹ má gbọ́n tí ayé bá ń sọ o, ẹ má gbọ́n tí ayé bá ń sọ, torí bẹ́ẹ̀ lówó wọn sọ̀rọ̀ yín, bẹ́ẹ̀ lówó wọn sọ̀rọ̀ yín, kẹ́kù lówó, bẹ́ẹ̀ lọ́lá wọn sọ̀rọ̀ yín, bẹ́ẹ̀ lọ́lá wọn sọ̀rọ̀ yín, kúkú lọ́lá. Bọ́ọ̀ lókìkí wọn wí, kódà bọ́ọ̀ lókìkí wọn sọ, kúkú lókìkí. Tó ọ̀tá yín gbìyànjú, ṣùgbọ́n lòní jó yọ.
Àmín.
Kò ní yọ o, wọ́n máa dààmú lásán náà ni. Ẹ̀yin ó wá wò pé tó ntí mo ṣe yìí jẹ́ mo ṣe nítorí tọ́lọ́. Ẹ̀ sọ̀rọ̀ ni, ẹ jẹ́ tọ́lọ́run wà ń bẹ̀. Ẹ̀ rìn ni, tọ́lọ́run wà ń bẹ̀. Ìmúra yín, tọ́lọ́run wà ń bẹ̀. Ìjẹ yín, tọ́lọ́run wà ń bẹ̀. Torí wípé àwọn tí ń bọ̀ wá lẹ́yìn tí wọ́n fọlá yín tọrọ, torí tọ́lọ́run ti bẹ lára yín wájú pẹ́. Ẹ dákun torí Ọlọ́run, ẹ máa ṣe gbogbo nǹkan ní kíni o, nítorí tọ́lọ́. Ọlọ́run máa fi ilẹ̀ lọ, má dàgbà rú mọ́ ẹ lọ. Ọlọ́run bá dúró tì. Wọ́n mọ̀ pé gbogbo yóò máa retí skit. Gbogbo skit dáǹsì kò sí pé bóyá nítorí pé kẹ́ ẹ lè bá rẹ́rìn, ṣùgbọ́n kẹ́ ẹ lè kẹ́kọ̀ọ́ ni. Ẹ wọ àwọn ọkùnrin tí ń pariwo, tí ń parọ́ fọ́bìnrin, kò sí tọkùnrin lè ṣe ìyá wa, nítorí pé ó fẹ́ jẹ obìnrin, yóò dẹ̀ máa sunkún. Irọ́ nípa o. Àìmọye ọkùnrin yóò wọ́n sọ pé ìyàwó ń ti kú, irọ́ sì nípa. Ẹlòmíín sunkún lẹ́sẹ̀ Latif Adédìméjì nítorí pé ó fẹ́ jẹ obìnrin. Ẹlòmíín àgbẹ̀lẹ̀ dìbàntì lọ́mọgbọ́n, "I never thought they can have someone like you." Irọ́ náà ni o. Kódà tó bá fẹ́ gbé débẹ̀, ọmọ gbọ́, ọmọ, you don't make me fall in love, fall in. Tó bá fall in love, ọ̀ padà fọ́ dà ní. N bó jẹ́ pé àwọn náà, ẹni tó bá nífẹ̀ẹ́ wọn, wọn ò nífẹ̀ẹ́ rẹ̀. Ẹni tí ò fẹ́ wọn nífẹ̀ẹ́ kúlé lórí. You want to bam bam, you want to chill with the big boys, na you dey run kitikiti, you dey run katakata, you don't feel green water go. Tó o bá gbọ́ gbòós àti ẹ̀ ló bírèkì kọ́ọ̀dù kan. Tó o bá rẹ́ni tó tòsí àwọn èèyàn gidi ni sí olójókòó yìí, gbà fún ẹ ní o. Tó bá ipa tó bá padà bọ́ ìsìn lọ́wọ́ sọ pé bàbá carry me dey go, carry me dey go ma ọlọ́jọ̀ yẹn ní Ukraine tẹ́ ti ń jagun lé ọkọ̀ gbé ọ lọ. Ó ṣe déédéé bọ́ǹbù pẹ̀lú òkè òfò. Sọ ọlọ́jáde àwọn gbà, Ọlọ́run ṣe dáadáa fún gbogbo artist tó bẹ́ kalẹ̀. Mo kì í o, Ọlọ́run ní fínú ẹ̀tọ́ wà dùn. Owó tó bá nífẹ̀ẹ́ wọn, ẹ bá wọn tọ́ wà dùn.
عز بلا ذل.
Eléyìí tá a sọ sínú ayé yìí, ẹ dákun torí Ọlọ́run, ẹ dì mú dáadáa.
وعلم بلا جهل.
Mo ń tẹnu mọ́, gbogbo tẹ́ ẹ bá ti fi tọ́ Ọlọ́run ọba sí, wàláì kò ní tán. Ayé ó tán, gbogbo nǹkan ó tán, Ṣùgbọ́n tọ́lọ́run ò ní tán.
بلا
Torí pé Ọlọ́run bẹ lára yín ló já wá.
وأمن خوف.
Ọlọ́run wà ní fi yín lẹ́lẹ̀. Òkìkí yín ò ní wálẹ̀.
Àmín.
Ẹ máa lọ sókè sí i.
Àmín.
Gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ wọn, ẹ dákun torí Ọlọ́run, ẹ nàka sí wọn. Níta bá fẹ́ kún yà tàbí níta yìí bá fẹ́ yà, ẹ máa sọ sí wọn. Kí ẹ tó ka ó túbọ̀ fẹ́ kàtá yín. A'udhu billahi minash shaitani rajim.
Àmín.
Bismillahir rahmanir rahim.
Àmín.
A'udhu billahi minash shaitani rajim.
Àmín.
Bismillahir rahmanir rahim.
Àmín.
A'udhu billahi minash shaitani rajim.
Àmín.
Bismillahir rahmanir rahim.
Àmín.
Allahumma ya waliyal waba.
Àmín.
Wa ya kashifal bala.
Àmín.
Wa ya dafi'al bala.
Àmín.
Sharifu anal waba.
Àmín.
Bijahi sayyidil wara.
Àmín.
Allahumma ya waliyal waba.
Àmín.
Wa ya kashifal bala.
Àmín.
Wa ya dafi'al bala.
Àmín.
Sharifu anal waba.
Àmín.
Bijahi sayyidil wara. Allahumma ya waliyal waba.
Àmín.
Wa ya kashifal bala.
Àmín.
Wa ya dafi'al bala.
Àmín.
Sharifu anal waba.
Àmín.
Bijahi sayyidil wara.
Àmín.
Hasbunallahu wa ni'mal wakil.
Àmín.
Hasbunallahu wa ni'mal wakil.
Àmín.
Hasbunallahu wa ni'mal wakil.
Àmín.
Akama ko kaida kun kakira ko gozu wallah.
Àmín.
Ni'mal mawla wa ni'man nasir.
Àmín.
Ni'mal mawla wa ni'man nasir.
Àmín.
Ẹ ní dárúkà.
Àmín.
Ayé ò ní máa dáwọ́ aburú fún yín.
Àmín.
Ha, bó ló ṣe wá jẹ́ àìsàn burúkú ò ní yàdọ̀ yín.
Àmín.
Ha, ẹ ní fi àlàáfíà pìtàn.
Àmín.
Ẹ ní fàlàáfíà pìtàn.
Àmín.
Ẹ ní fowó pìtàn.
Àmín.
Ẹ ní fòkìkí pìtàn.
Àmín.
Ẹ ní fọlá pìtàn.
Àmín.
Gbogbo tọ́lọ́run ọba fún yín yóò pẹ́.
Àmín.
Yóò pẹ́.
Àmín.
Lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ, ẹ máa fi tọ́lọ́run síwájú. Torí yàtọ̀ ń bẹ láàrin oògùn àtàdúrà. Oògùn máa ń yára, àdúrà máa lọ. Oògùn ní expiring date, àdúrà ò ní expiring date. Oògùn á máa lọ sòsè lẹ́yìn tẹ́ ẹ bá sẹ́ǹdì ẹ̀ sí, àdúrà máa ń kọjá bẹ́ẹ̀. Ẹni tó bá sọ oògùn pé kí òun máa pẹ́ láyé kò ní ṣẹ lórí ọmọ, òun nìkan ni ó bá wí. Ṣùgbọ́n ẹni tó bá ṣàdúrà pé kó o pẹ́ láyé, tàdúrà rẹ bá gbà, yóò dórí ọmọ. Oògùn dẹ̀ ní ẹ bá lọ rọ oògùn, wọn ní expiring date, ẹni tó báyìí ni yóò close. Ṣùgbọ́n àdúrà ò ní débẹ̀. Ẹ ti tọ́lọ́ síwájú, Ọlọ́run ní fi lẹ́lẹ́ o. Gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ wọn, ẹni àmín, ẹni àmín, ẹni àmín. Èyí ṣe fátíà mẹ́ta fún ẹlẹ́yẹyọ. Ìbẹ̀rẹ̀ rẹ oyin ni ìyáwá rèé. Ẹni fojú sunkún ọmọ.
Àmín.
Ẹni fojú sunkún ọmọ.
Àmín.
Ẹni fojú sunkún ọmọ.
Àmín.
Tí ń pa yín lẹ́rìn lára wọn kò ní pa yín lẹ́kọ̀ọ́.
Àmín.
Eléyìí tẹ́ wọn sunkún sí, Ọlọ́run bá sọ́dẹ̀ ẹ̀ ṣe hámi dáadáa dáadáa. Fátíà mẹ́ta ní í ṣe. Mùsùlùmí báwọn yẹn tó nífẹ̀ẹ́ yín pọ̀ láàrin tá a jọ ṣe, wọ́n ṣe àmì dáadáa, wọ́n tún wá sámi méjèèjì wọ́n ṣe.
Máfọ̀tà láyà balẹ̀.
Fátíà ìbẹ̀rẹ̀ rẹ oyin ni, àárín rẹ oyin ni, ìparí rẹ oyin. Gbogbo sẹ̀mí tẹ́ bá lò, ẹ̀ nífẹ̀ẹ́ kó lò.
Àmín.
Ẹlẹ́ẹ̀kejì ń jọ fátíà sọ̀kalẹ̀ lè susu kó láyé ń bàjẹ́, ayé ọ̀tá yóò bàjẹ́.
Àmín.
Ìdààmú bá ọ̀tá yín.
Àmín.
Fátíà ó máa ṣiṣẹ́ fún yóò tó máa ṣiṣẹ́ fọ́tà.
Àmín.
Gbogbo ọ̀fà tẹ́ bá ń ta kò ní kẹ́yìn.
Àmín.
Àdúrà táyé bá ń ṣe ní ó máa báyìí.
Àmín.
Ákè fátíà ẹlẹ́yẹyọ mẹ́ta. Ọlọ́run dákun wọlá fátíà náà débùkún yóò kalẹ̀.
Àmín.
Bisimilahi rahman rahim. Bisimilahi rahman rahim. Bisimilahi rahman rahim. Alhamdulilahi rabbil alamin. Alhamdulilahi rabbil alamin. Alhamdulilahi rabbil alamin. Arrahman rahim. Arrahman rahim. Arrahman rahim. Maliki yawmiddin. Maliki yawmiddin. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Ihdina siratal mustaqim. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Siratal ladzina an'amta alayhim ghayril Èpè dáyídáyí kọ́ o.
Èpè dáyídáyí
Ẹni bá ní ẹ̀kú kò ní rọ̀mọ́ tí ó gbèsè.
Èpè dáyídáyí kọ́ o.
Ẹni bá ní ẹ̀kú kò ní rọ̀mọ́ tí ó gbèsè.
Èpè dáyídáyí kọ́ o.
Àní èpè dáyídáyí kọ́.
Èpè dáyídáyí kọ́ o.
Ẹjọ́ mi èpè dáyídáyí kọ́ o.
Èpè dáyídáyí kọ́ o.
Ẹni bá ní ẹ̀kú kò ní rọ̀mọ́ tí ó gbèsè.
Èpè dáyídáyí kọ́ o.
Bẹ́ẹ̀ bá ní ọ̀kú kò ní rọ̀mọ́ tí ó gbèsè.
Èpè dáyídáyí kọ́ o.
Torí wípé gbogbo tó bá ti dá lárí máa ń bínú, àfi ká fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹ̀ ní wálẹ̀.
Àmín.
Lágbára Ọlọ́run Ọba, ẹ̀ ní wálẹ̀.
Àmín.
Ẹ máa tọrẹ àánú dáadáa bẹ́ẹ̀ ṣe é ṣe. Ẹ sì má gbàgbé òbí yín. Ẹ má gbàgbé òbí mi ti kán lẹ́sẹ̀ nítorí ọmọ. Yóò tó wá ní mọ́mí, kí ni ṣe pẹ̀lú ẹsẹ̀ yín hàn òwò ní fẹ́ ta fà mọ́ òbí yóò fara gbà á pé kànáà tẹ́ bá fi pa ẹ̀pà méjì kí wọ́n ọmọ bẹ́ẹ̀ mọ́ ọ̀rẹ́ tí òbí wàhálà ni. Ẹ wo dọ́tẹ́ tí ń búyà yìí nítorí yín. Gbogbo ẹnikẹ́ni tí ó bá bí olókìkí lọ́mọ yóò jẹ ìyà, yóò jẹ òfò ìyà. Kódà wọn lè lé kó lé ọkọ torí ọmọ. Kò sí tí wọn ní fi ṣe torí pé kọ́mọ ẹ̀yìn ó mọ̀ bá débi gíga, kí ìyá náà wá jìyà, kí bàbá náà jìyà, kọ́mọ mọ̀ rántí ọmọ kò dá o.
Ẹ máa rántí gbogbo àwọn òwò orí, ẹ má jò fọ́ mẹ́rin. Ọlọ́run jẹ́ bí àwọn gbà. La hawla wala quwwata, la hawla wala quwwata, la hawla wala quwwata inna a'tayna.
بسم الله الرحمن الرحيم.
Inna a'tainaka al-kawthar, fasalli li rabbika wanhar. Inna àwọn lọ sí Ọ̀ṣun tí a àníbọ̀dé ẹ̀sìn ìṣẹ́jú kan àbúrò lò pẹ̀lú gbogbo wa. Happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan. Àfa àjẹjẹ àgbà ló kọ́ mi. Salamu alaykum.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.